Ní kò gbìn, ṣùgbọ́n ta ló jó wù? Tí Katsina tí ń bá ní o gbìn, ṣùgbọ́n ta ló máa jó wù? Tí n bá ń sọ fún ẹ pé bí ọkàn mi bá ṣe fẹ́ ṣe nǹkan ni ó jẹ́ ń ṣe. Ètò eléyìí ò ń ṣètò tó lè sọ pé kí n gba báyìí, mi ò ní dẹ́ lóhùn, torí pé wọ́n kọ́ ló máa bá mi dáhùn sí. Torí tó o bá la etí ẹ sí ohun tọ́lọ́run bẹ́ẹ̀ sọ, ayé amú ẹ̀kọ́sẹ̀. Ètò náà rèé o, ètò tẹ́rù pọ̀ mọ́ tó ń wò, ṣùgbọ́n torí Ọlọ́run ò dó ń bẹ̀. Ètò náà rèé o, tí bàbá Ọlátúnbọ̀sún ọdún sí. Wọ́n ní ẹnìkan nídìí àkáǹtì mi tí mo fún wọn tán send 100,000 sí mi. Mo wá pé bàbá, mo níta ló ní owó wọn lèmi làwọn fún, ó yẹ káwọn dúpẹ́. Mo ní rọ̀, tí n bá ti gbowó lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run ti lò mí fún rí, mo ń dí oore tọ́lọ́run ọba fẹ́ ṣe kù nìyẹn. Ẹ̀yin èèyàn mi, lọ́sẹ̀ tó kọjá ìní ló tún pọ́jọ́ 8 tí D'banj bless ètò yìí pẹ̀lú 3 million. Ká ní pé mo ti gbowó lọ́wọ́ bàbá ọdún sí i, Ọlọ́run á stop yìí tó fẹ́ ṣe. Tó bá wà nínú ìṣòro, má jẹ́ kó fi nǹkan kékeré gbá ńlá lọ́wọ́ ẹ. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ẹ nìyẹn o. Gbogbo ìwọ tó wá bá mi dá sí ètò yìí láti jẹ́ kó ṣeé ṣe, tó wá mú dùnú bá ètò yìí, ó ò ní mọ̀ nira.
Àṣẹ Ọlọ́run Ọba.
Kúńbà kúńbà ìyàgùn.
Àṣẹ Ọlọ́run Ọba.
Torí pé tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá.
Ọlọ́run Ọba ti dé nìyẹn.
Àṣẹ Ọlọ́run Ọba.
Ẹnikẹ́ni ò lè yí padà.
Kún fàyà kún náà.
Àṣẹ Ọlọ́run.